Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀.
Ẹ Jésù.
Ẹ tóbi Olúwa.
Mo yìn yín lógo.
That's right. Take it. Yìí dáadáa. Come on.
Ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọmọ rẹ̀ lọ́fìn ayé o. Ajàmá fi ti ìbọn ṣe o. Ọlọ́run Àtinúkẹ́ Abọ́sẹ̀dé. Mo yìn yín lógo. Ó yá gbóhùn sókè. Ibi tẹ̀sí
Mi dé.
Ah!
Mímọ̀ pé mo lè débẹ̀ o.
Ọlọ́run o.
Mo yìn ọ́ lógo.
Mo yìn yín lógo Jésù.
Mo yìn ọ́ lógo.
Àtinúkẹ́ ló ń gbólúwa ga o.
Mo yìn ọ́ lógo.
Fún 45 years of grace.
Ibi tẹ̀sí mi dé.
Jésù.
Mímọ̀ pé mo lè débẹ̀ o.
Ọlọ́run mi bàbá o.
Mo yìn ọ́ lógo.
Mo dúpẹ́ mo fi yìn f'Olúwa.
That's right. Ẹ ṣeun. Yìí dáadáa.
Ó yá gbé ga.
Máa tí yìí dáadáa.
Ijó ẹ̀dá. Ó pọ̀.
First lady ló tún
Kéèké.
Mo dúpẹ́ mo fi yìn f'Olúwa. Àtinúkẹ́ wọn ò torí rẹ̀ rọjà.
Lọ́wọ́ bàbá mi kò sí.
Mo dúpẹ́ mo fi
yìn Olúwa.
Ọpẹ́ ńlá o.
Mo dúpẹ́ mo fi yìn Olúwa. Mo dúpẹ́ mo fi yìn Olúwa.
Ah! Wọn ò
Torí mi rajà lọ́wọ́ bàbá mi kò sí.
Lórí Túndé Akíntẹ̀mí o.
Mo fi yìn Olúwa.
Túndé náà ń yin Olúwa o.
Mo dúpẹ́ mo fi yìn Olúwa.
Yeah! Mo dúpẹ́ mo fi
Yìn Olúwa. Mo ò torí mi rajà lọ́wọ́ bàbá mi kò sí.
Ọlọ́run o.
Mo dúpẹ́ mo fi yìn Olúwa.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì.
Thank you, God. Mímọ́.
Jésù. Michael Jackson no do pass this one.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé Jésù.
Mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìkúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Yes, dáadáa. Ó pọ̀ náà.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì.